Adúpẹ́ ọ̀dọ̀ náà ọlọ́ba tí ọpẹ́ tọ́sí atọ̀rọ̀ ẹ̀kẹ́ àti ìgẹ̀ fún àlejò Muhammad. Tí ọlọ́ba kí ó kẹ́ kí ó gbé àti àwọn ará ilé àti àwọn ìjọ rẹ̀ àti gbogbo ẹ̀yìn yóò tó wá dọ̀ ọmọ Islam yóò fi jọ́ gbé kọ́lọ́njẹ́ àjọ wà nínú wọn. Àti Ọlọ́run ti pé kí á parí ìwọ̀nba tá a fẹ́ sọ lórí Ar-Rahman Ar-Rahim lánàá. Kọ́lọ́n kó sí ní okùnfà dáadáa fún wa, kó fún wa ní àgbọ́yé rẹ̀. Lónìí á bẹ̀rẹ̀ Máàlìkì Yawmiddin, ìyẹn jẹ́ àyà ẹlẹ́ẹ̀kẹta nínú Suratul Fatiha. Ọlọ́ọ̀bà àlejò ọlá ọ̀n sọ fún wa nínú àyà yìí pé ó ní ọba tí ìṣe ń bẹ lọ́wọ́ rẹ̀ ní ìjọ ẹ̀fọn. Gẹ́gẹ́ bí ìṣesí wa, ìta àkọ́kọ́ yẹ̀wò náà ní agbẹ́ni alákọ̀ọ́kọ́ náà ní munasabatu bayna hadhihi al-aya wa ma qablaha. Kí ni ìbátan tó ń bẹ láàárín àyà yìí sí àyà tó ṣáájú ẹ̀? Àwọn onímọ̀ sọ̀rọ̀ tó kọ̀ pa rẹ̀ nípa ìbátan tó ń bẹ láàárín àyà yìí sí ètò ṣáájú. Níbẹ̀ náà ní bí ọlọ́ọ̀bà àdìsọ́lá ọbẹ̀rẹ̀ súra pẹ̀lú gbólóhùn tó sọ pé AlhamduliLlahi rabbil alamin. Gbogbo ẹ̀yìn pátá ẹ̀tọ́ Ọlọ́run ni Ọlọ́run ti fi ìtọ́jú gbogbo ẹ̀dá lórí ọ̀nà. Ìgbà tó lọ́n sọ̀rọ̀ yìí, ó túmọ̀ sí pé Ọlọ́run sọ ibò ló ń tọ́jú gbogbo ẹ̀dá. Àwọn ẹ̀dá tó ń tọ́jú àwọn náà ní àlàálẹ̀ mú àgbogbo ẹ̀dá lórí ọ̀nà. Èèyàn bẹ́ẹ̀, ẹranko bẹ́ẹ̀, àlùjànnú bẹ́ẹ̀, igi bẹ́ẹ̀, ọ̀làyíká bẹ́ẹ̀ àti gbogbo ìdíje ẹ̀dá. Àwọn Ọlọ́run ti wúlò okó bẹ́ẹ̀ báyìí torí ẹ̀rọ jẹ́ pé bàtà ń tu lọ àtọ́kùn ọmọ ìta àtọ́kùn ọmọ mẹ́ta kọ̀dáká ẹ̀ gbogbo ẹ̀ lọ́rọ̀ tó kàn ní òun tọ́jú gbogbo ẹ̀dá pátápátá lórí màmá. Ẹni pé kò sí làákà ìkankan tí ó lè yí nípa rẹ̀ tí ìjẹ̀kan kí ìjẹ̀kan kó lọ́rọ̀ tó ń lọ tọ́jú gbogbo ẹ̀dá lórí màmá, kò sí làákà ìkankan tí ó gbà. Ọlọ́pàá ti bẹ́ẹ̀ wọ́n gbà wá pàtàkì lọ ara ẹ̀kọ́ mi òdodo ló wá pẹ̀lú ní Ar-Rahman Ar-Rahim. Òun ọlọ́pàá aláàánú ti gbogbo ẹ̀dá pátápátá, òun sì ṣe ẹ̀fà àánú òun fún àwọn ọmọ ìlú òdodo. Àwọn ọmọ ìlú òdodo tọ́lọ́ lọ̀rọ̀ kí mi fún tó wọ́n kà wọ́n fẹ́ wọ́n kà wọ́n òun fi ẹ̀fà àánú fún wa níjọ́ àjíǹde. Àtẹ̀pé inú sọ́jà ní àti sọ̀rọ̀ bọ́ wá sọ̀rọ̀ fún ọjọ́ àjíǹde o lóṣù wa pé pé máa ní kíyàwó mi dí. Òun Ọlọ́run wa tó ń pàdé àdéhùn fún òun pàdé àánú fún àwọn ọmọ ìlú òdodo. Òun náà ní ọ̀rọ̀ ń bẹ lọ́wọ́ òun tó ọjọ́ ìgbà ìyá tí ọ̀sẹ̀ ní kankan tó lọ́wọ́ kankan mẹ́rẹ̀. Ìkànnì táwọn onímọ̀ sọ yẹn, ike nítorí ọ̀rọ̀ yìí tọ́jú wọn mú ìlú òdodo láti di àmà lọ́nà ọ̀gá àdìsọ́lá lọ́tọ́ wa fẹ́ sọ̀rọ̀ àti ìjẹun náà níwọ̀nba náà lọ́nà bá wa fi káyìn rẹ̀ lọ́tọ́ tó máa ń di ọ̀rọ̀ ìdí. Ẹlẹ́sìn nínú táwọn onímọ̀ sọ, wọ́n ní ọlọ́ọ̀gá àdìsọ́lá nígbà tó sọ̀rọ̀ pa tọ́fẹ́ sọ̀rọ̀ nípa ọjọ́ àjíǹde wípé ẹ̀sán máa ń bẹ́ẹ̀ téèyàn bá ti yọ̀ọ́ ẹ̀kan dáadáa, tó bá ti sí ọ̀dà yọ̀ọ́ ẹ̀kan ìdí àjẹ́ látọ̀dọ̀ náà. Tọ́lọ̀ àjẹjọ́ lọ́wọ́ ti sọ báwọn ẹ̀rù tí bá ti fi bá àwọn ọmọ mi òdodo yóò lè fi ọkàn wọn balẹ̀ ibi ọjọ́ àjíǹde kọ̀sẹ́nì kan tí ó lu agbára rẹ̀ àti Ọlọ́run àti ọ̀dọ́. Ọjọ́ yìí, ọjọ́ tí ó sì lé Gẹ́gẹ́ àti kọ̀ wá sọ nínú àwọn ẹ̀yà tó wà ní náà. Yóò lè fún àwọn káàkiri, ṣùgbọ́n fún mi ní òdodo àwọn yẹn. Ọlọ́run ti sọ fún ọ síwájú ibi àwa náà rọ̀ yìí. Òjì aláàánú tó ti ti àjọ ẹ̀sà fún àwọn ọmọ mi òdodo. Ó lè bá àjẹ́ ibi ọ̀gá ọmọ mi òdodo yóò lè balẹ̀ lọ́nà tó wá tó gbé máa níbi ìyàwó mi di. Ohun tó ní àánú ẹ̀sà fún àwọn ọmọ mi òdodo, òun náà ní agbára ọjọ́ ìyá náà, òun lọ́wọ́ àwọ̀ ọ̀hún. Àdìsọ́nà àdìsá nígbà sọ́nà máa àdìsọ́nà tó bá lọ sí ọjọ́ tọ́nà ọ̀dà àwọn ọ̀dà ní 100 ẹ̀yọ kan lọ́dọ̀ lọ́nà tó sì ayé onáà yí inú ẹ̀ tàbí nǹkan àmọ́ra wọn. 121 yòókù Ọlọ́run tó lé ọ̀pá mọ́tò ní àlùfíàmà tí ó wàá sílẹ̀ sí àwọn ọmọ mi nìkan. Àwọn ọmọ mi ni wọ́n máa wọ àwọn wà àwọn ọmọ lórí àwọn mílíà ni wọ́n máa ṣàánú ara wọn lọ́dà àlùfíàmà. Àwọn káàkiri ojú wọn dà pàwọn nínú náà kálukú ní tẹ̀ ìgbàgbọ́. Nínú táwọn onímọ̀ tó sọ lórí ìbáṣepọ̀ ìbẹ̀rẹ̀ láyà yìí àti máa ń yọ ọ̀rùn dì ọlọ́pàá àdìsọ́lá wọ́n ní pàkíyèsí wa láti rí pé èèyàn lè jẹ́ ọ̀rọ̀ bí ẹni tí mójú tó nǹkan lọ́rọ̀ àdìsọ́lá ti bẹ̀rẹ̀ rọ́bìlẹ̀ àlẹ́ tó lò tọ́jú gbogbo ẹ̀ pátápátá láàárín ara tiwa ẹ̀ńtà tọ́jú nǹkan tó sì jẹ́ ọ̀rọ̀ sí ìṣòro káàdó nǹkan kì í ti dẹ́dẹ́ kọjá tó òní mẹ́lẹ́kù, kì í ti dẹ́dẹ́ kọjá tó wà ní agbára ń bẹ lọ́wọ́ ẹ̀ àbóǹdí ọba àbóǹdí olùpàtẹ. Ṣùgbọ́n náà bá ti jọ láti wá sí rògbòbíyà tó ń ṣe ìtọ́jú tó ń ṣe fáwọn ẹ̀dẹ́ ènìyàn àti gbogbo ẹ̀dá pátápátá àti àwọn tó ń ṣe òun ọlọ́ọ̀ba òun tó wá ní ọba òní aláfẹ́ kọ̀dà bí tọ́jú ẹ̀dẹ́ ènìyàn tó lè máa tọ́jú ẹ̀ kejì àti wọ́n máa ṣàánú ẹ̀ ṣùgbọ́n kọ̀ọ̀ká tẹ̀ lọ́wọ́ ẹ̀ ọlọ́ọ̀bá ní ọwọ́ ọ̀hún ọba àdìsọ́lá ní àtẹ́ńbẹ́ tó tún òsì sáwọn kan yìí. Nínú táwọn onímọ̀ ń sọ olóòtú gbé ìbátan bẹ láàárín súrà yìí àti súrà náà tọ́nà tó bá lè wọ̀ án Ọlọ́run kẹ̀sí ìbátan yẹn kó pé. Alákọ̀ọ́kọ́ ní sọ́rọ́ àdìsọ́lá ní súrà náà olùkúlẹ̀ òkúta ọ̀gbìn náà sọ́kùnrin ọ̀wá ìtọ́nà ọ̀dọ́ Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run ọba tí ń tọ́jú gbogbo èèyàn pátápátá láì láyà sí. Ìwà àtọ̀rọ̀ sọ́dọ̀ nǹkan nínú nǹkan àti ìṣẹ́ náà ni. Èèyàn gbọ́dọ̀ wà sọ́dọ̀ ọ̀dọ́ nǹkan ní ilẹ̀ lọ́wọ́ tó di kékeré nù. Torí ẹ̀ láti ń tẹnu wọn ní máa tó nǹkan ọ̀ ní máa tó nǹkan kọ́ ní máa kí nǹkan kọ́ ní máa dùnú mọ́tò. Èèyàn tí kú òrùkọ bàbá wọlé ní àbá rẹ̀. Bá a ti bá àwọn bàbá wa ní ń dé ìyẹn tí wọ́n á lòkó rẹ̀ lẹ́nu yẹn. Ọlọ́run wa ni ọ́fíì náà ẹtí tọ́jú gbogbo ẹ̀dá ìlànà náà ẹtí kúrò lórí ẹ̀tọ́ láti máa jọ́ fún. Májèlé náà olóòní aláṣẹ lórí gbogbo ẹ̀dá pátápátá. Nùsọ́ọ̀tì bàtà Ọlọ́run wa ní AlhamduliLlahi rabbil alamin. Ọlọ́run lẹ́lọ́tọ̀ sí èyí nínú tá a fi ń sin lọ́run olóra ìlànà náà sí wọn. Rabbil alamin Ọlọ́run bá ní tọ́jú gbogbo ẹ̀dá olóra rabbil náà sí wọn. Ọwọ́ àgbẹ̀rẹ̀ ọ̀gbẹ̀rẹ̀ onáìmẹ̀lẹ́kì náà lọ́nà bá ní máa ń ní ìyàwó mi sí. Ọlọ́run àdìgbọ́lá òun náà ní ọba tó yẹ kí àtẹ̀gbẹ́ lọ́wọ́ rẹ̀ níjọ́ tó gbà sí àwọn Ọlọ́run ti ọjọ́ ọ̀dà fún wa o. Mọ́sálà ẹ̀ alákọ̀ọ́kọ́ nìyẹn nípa ìbátan tí bẹ láàárín máa ń fi ọmọ ìdí àti gbọ́dọ̀ ọlọ́ba àdìgbọ́lá tó ti sọ síwájú. Àpẹẹrẹ ẹlẹ́ẹ̀kejì onáà sáàtìrí àìsàn ààtì kíka Kọ̀ọ̀án àmọ́ bí àwọn mẹ́ta Kọ̀ọ̀án ìgbàwá Kọ̀ọ̀án kìrààtù sọ́bìrì ọ̀nbẹ, kìrààtù làásù ọ̀nbẹ, kìrààtù làárùbá àṣàrà ọ̀nbẹ. Tọ́jú tó gbogbo ẹ̀ lórí àkókò àdúgbò Muhammad sallallahu alaihi wasallam Àkùrán ló ti fi ọ̀nà tọ́jú pé gbogbo ẹ̀ náà ìtumọ̀ rẹ̀ ti dà. Ó sì lè lọ́la àti ọ̀sán ọ̀la àyọ̀sọ́là ìgbé òun náà lọ́ka wọn nígbà tí yọ ọkọ̀ ráì, nígbà tí yọ ọkọ̀ ráì. Àdéhùn kan ti lẹ ọkọ̀ tẹ̀lé tọ́wọ́ sí mùsàwátì mi àdìsátò mùsàwátì jẹun gẹ́gẹ́ tí àkọ́ ọ̀rọ̀ àwọn ìgbà yìí sọ nínú tí àyíká ń gbé ní àìsàn fi ìlú Al-Qur'an. Òtítọ́ ọ̀sán àyọ̀dá pẹ̀lú nígbà Al-Qur'an wọn láti ọ̀rọ̀ àwọ̀. Qur'an sọ̀kalẹ̀ lórí àràbí méje. Nínú ọ̀rọ̀ táwọn onímọ̀ sọ kọ́rọ̀ nípa kọ́rọ̀ ẹbí ẹ̀lẹ́nu. Wọ́n sọ pé nínú àwọn akẹ́rọ̀ àti iná ń bẹ nílẹ̀. Ṣùgbọ́n àtọ́kù yẹn lẹ torí pé kẹrẹ àti tara ní oṣù méjì lọ. Àti pé ìkẹ́ méje wọn ní pé àwọn àbá yìí kan, àwọn àbá kan bẹ láwọn àdúgbò ọ̀kan ẹni tó fẹ́ kọjú àwọn àtìlẹ́yìn àwọn àbá kọ̀ọ̀kan. Wọn náà ní Mujahid Muhammad bin Mujahid olùkọ́ kọ̀ọ̀rọ̀ nípa àti sọ̀rọ̀ rẹ̀. Ọwọ́ àtìlẹ́ nígbà tí ẹ̀sìn lọ́wọ́ máa ń nígbà tí wàá dáhùn láti délé kò tí ó kà wọ́n ní lọ bẹ́ẹ̀ ló ti dé tó wá kọ àlùkòrò àwòsàn ló jẹ́ sọ̀rọ̀ ilé pa rẹ̀. Ṣùgbọ́n ọ̀fẹ́fẹ́ yẹ ká ní ọ̀rọ̀ náà àlùsálà ọ̀pá rẹ̀ níbi máa ń yọ ọmọ ìdí ẹ̀gbà wa wá lábẹ́ láti ọ̀rọ̀ náà àlùsálà lórí pé ìgbà mi sọ wá ń kéwù yọ sọ pé máa ń yọ ọmọ ìdí yọ pa mí nìyẹn lò yóò ní máa ń yọ ọmọ ìdí ìgbà mi yọ sọ pé máa ń yọ ọmọ ìdí kò ní pa mí nìyẹn méjèèjì náà lọ́wọ́ àtúntò àti sọ̀rọ̀ àlùsálà. Kíkà àgbàlá kọ̀kọ́ yẹn tá a pè ní máa ń yọ ọmọ ìdí onáà ní sẹ̀rá àáfin àti àlìkìtáì nínú àwọn ọ̀rọ̀ àwòsára nínú àwọn méje àméjì ní wọ́n fi ń kárí oṣù wọn ní ẹgbẹ́ ká fún àwọn wọn. Àwọn márùn yòókù mẹ́lẹ́kì yọ ọmọ ìdí làwọn ká. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ àwọn òkè náà yà kó lè pàtó àti kálá. Bẹ́ẹ̀ náà làwọn náà máa lọ sí máa ń yọ ọmọ ìdí. Ǹjẹ́ ìyàtọ̀ ń bẹ fi ìtumọ̀ rẹ̀ àbí òsì? Ọ̀bẹ náà àwọn onímọ̀ tó fẹ́ gbogbo ìyàtọ̀ mẹ́. Igi máa ń yọ ọmọ ìdí àti máa ń yọ ọmọ ìdí ilé ìtumọ̀ kan náà. Ọlọ́run ọba ni ọba tí ní ó ṣe tọ́wọ́ àwọn tẹ́lẹ̀ kankan ò ní bá dá sí tọ́jú ìjà ìyá wọn. Bó ti jẹ́ pé ọlọ́pàá lè sọ láti máa ń tọ́jú Nàìjíríà ìpè àyíká kùnà ìlọ́mọ nàbọ̀ kọ́ọ̀lù ìlíkà ìlànkà rọ́ọ̀tù kọ̀ọ̀sọ̀rọ̀. Àwọn káàkiri tí wọn nígbà tó ń lọ ọjọ́ ìgbéǹde ẹni tá a mọ̀ wá bá. Wọ́n ní àyíká kùnà ìlọ́mọ nàbọ̀ sílẹ̀ nígbà tá a bá ti di igun tó ti kẹ́ fún tó ti dàbí náà. Kọ́ọ̀lù ìlíkà ìlànkà rọ́ọ̀tù kọ̀ọ̀sọ̀rọ̀. Wọ́n ní lẹ́yìn ìgbà náà lọ́wọ́ wà á jí àwọn òde ajẹ́pẹ́ òkú bá wọn nígbà tó òkú náà ní ti bá wọn bí wọ́n ti wí nígbà tí wọ́n bá ti nígbàgbọ́ nínú ẹ̀ àìnígbàgbọ́ nínú ẹ̀ kò túmọ̀ sí wọn ọ̀rọ̀ nígbè yẹlẹ ọ̀fẹ́ lọ́rọ̀ láti sọ fún àwọn sọ́ọ̀tù bá kọ́ra ayé àtúrọ̀ àìkú wa wọ́n ti àkú yẹ́wò máa ń tún ìjà òun náà fi ìlà lọ́wọ́ ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. Ẹgbẹ̀rún ọjọ́ kan tó ṣe kí wọ́n tẹ̀lé yípadà ní ọ̀dọ́ lọ́wọ́. Ó wù ọ́ ojú múra lẹ̀ kọ̀ọ̀kan náà. Kò wù ọ́ ojú múra lẹ̀ kọ̀ọ̀kan náà. Ọ̀sẹ̀ ìgbéyàwó etí ìsúná kọ̀ọ̀kan náà. Ọ̀sẹ̀ ẹ̀kọ́ méjì etí ìkórè kọ̀ọ̀kan náà. واتقوا يوما ترجعون فيه إلى الله. Ẹgbẹ̀rún ọjọ́ tó ṣe kí wọ́n tẹ̀lé yípadà lọ́dọ̀ Ọlọ́run tó máa tó ọ̀pá كل نفس ما كسبت وهم لا يظلمون. Wọ́n sì gbé ẹ̀san gbogbo ẹ̀ ní kọ̀ọ̀kan iṣẹ́ tó bá ti ṣe láì ní àwọn ìnura. Kọ́lọ́jọ́kọ́jọ́ náà dá fún wa. Nígbà tó wọn bá wọn sọ pé àyíká kù ná ìlọ ọmọ nẹ́kẹ́wà. Apákan nínú àwọn àbá nínú wọn ti dárí. Ọ̀sọ̀ yìí pé bí wọ́n ti kà ní nẹ́kẹ́wà bẹ́ẹ̀ náà ni wọ́n kà ní nẹ́kẹ́wà. Àyíká kù ná ìlọ ọmọ nẹ́kẹ́wà. Pé ìtumọ̀ rẹ̀ wà rárá ọkẹ́ náà ni.
Lórí sọ pé máa ní kíyàwó mi bí àti máa ní kíyàwó mi bí. Ìtumọ̀ náírà ìjọba tó Ọlọ́run bá ní olùsí tó bá wù ú wọ́n tó ìbẹ̀rẹ̀ ìyá yóò rẹ̀ ìgbẹ́ta bí ọ̀dà sí. Àwọn nínú àwọn onímọ̀ wọ́n sọ pé máàlìkì yọ̀ọ́ ìdíni ó ti dò nímọ̀ ní ìtumọ̀ ju Màlìkì yọ̀ọ́ ìdíni lọ. Wọ́n ní Màlìkì yọ̀ọ́ ìdíni ìtumọ̀ ẹni tí ọba torí ká ní mẹ́lì ọlọ́ọ̀bá ló lù ọba náà wọ́n á àwọn alábàá náà fi lò ọba kíkẹ́ àlùmẹ́lì. Ṣùgbọ́n máàlìkì yọ̀ọ́ ìdíni ọlọ́ọ̀bá ni ó mú ọba sínú, ó mú àtẹ sínú, ó mú ọ̀pọ̀lọpọ̀ ìtumọ̀ sínú tí yóò tí màlìkì yọ̀ọ́ ìdíni ò nínú. Wọ́n ní ká máa fẹ́ wù dáadáa àwọn àlejò tó bẹ́ẹ̀ ní Kọ̀ọ̀án táàmù lè gbé eléyìí ló sọ̀pọ̀tì ju tàkọ́kọ́ lọ. Onáà ní sọ́ọ́tù mìíràn ayé 115 àti 16. Tọ́lá ọba ṣe é pé afahasibtum annama khalaqnakum abatha wa annakum ilayna la turja'un. Fata'ala Allahu al-malikul haqq la ilaha illa huwa rabbul 'arshil karim. Ọlọ́ni afahasibtum táyì mọ̀tọ́ wá ń bẹ fún yín ní tẹ̀wá nílẹ̀ ní anamọ́ khalaqnakum abatha. Ike àwọn Ọlọ́run adáyé láì fi pé a ní èròǹgbà kan tá a torí ìdarí. Adáyé dà pé sọ àṣírí kẹrù tó bẹ̀rẹ̀ sí lẹ́nu. Ọdún yìí tó kó àwọn ọjọ́ tó kó ní pẹ̀lú tó fi orí sí ó sì túbọ̀. Ṣùgbọ́n bá ṣe é lọ ẹgbẹ́ tó ti bọ́ọ̀lù yóò fi kan ṣe àbí ó fi kan ṣe kòkò àbí kan yọ oṣù orí ẹ̀jẹ̀ yóò lórí sí. Sẹ́ẹ̀lì tó bá máa fi dáyé Ọlọ́run kò lẹ̀. Afahasibitum annama khalaqnakum abatha sẹ́yìn sí lẹ́nu ní ibi àwọn Ọlọ́run adarí da wípé àṣírí àtàwọ̀dà wà á nà kó ní lẹ́yìn náà la tó yẹ ọ̀hún. Abẹ́rẹ́ òbí àwọn adarí da wípé ńgbà adarí sẹ́fẹ̀ wọ́n á ní sẹ́yìn padà wà á bá wọ́n Ọlọ́run wá sí ti sẹ́yìn. Fata'ala Allah ọlọ́ọ̀bá àdìsí ọlọ́ọ̀bá tọ́ka ní àdìsí ìpìlẹ̀ àpò olùsèǹtọ́ba òṣèlú ọba òdodo la ilaha illa hu kọ̀sẹ́ni kẹtọ́lẹ́ tó fi ìjọsìn àfọ̀nì sọ́tọ́tọ́ rọ́pò àdìsí kẹ́yìn ọlọ́ọ̀bá náà ní ọba tó ní àlàrà àti tọ́jú àlàrà àti ti àpọ́nlé. Wọ́n ní àlùmọ́ẹ́sì bọ́lá tó ló fẹ́rẹ́ bó tilẹ̀ wà lókun àti màlíkì yọ̀ ìdí, ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ náà lè máa ń fi ọ̀ ìdí. Ọlọ́run máa ní ọba tó yẹ kí àtẹ ń bẹ lọ́wọ́ rẹ̀ níbi àtẹ tí ó yẹ. Àwọn èèyàn ní ìdájọ́ àwọn ìgbà wọn máa ń lè ayé náà. Abẹ́rẹ́ ó gba àwọn ọlọ́pàá tàbí ìsìn wọn láti náà ni wọ́n lò ọba náà wọ́n pera wọn. Kódà wọn bá wọn pàtó sàlọ́ mọ́ ìjà lára sí ìlẹ́yìn. Ọlọ́pàá àdìgbò láti ìjà lára lẹ́nu. Àwọn tí wọ́n ti lu ìjà lára náà wọ́n ní ẹsẹ̀lẹ́sì tàbá ẹsẹ̀lẹ́sì bọ́lá ìjà tó lórí. Àti ìgbéra ẹgbẹ́ ní ẹsẹ̀lẹ́sì náà ní ẹsẹ̀ lórí Nàìjíríà lórí rẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn kékeré náà tó àwọn náà ti ń rẹ́ pàbílì lọ́dọ̀ àwọn ìgbà tó ti wọlé jẹ́ pé ìjọba Èkó ó ti gba gbogbo agbára kúrò lọ́wọ́ àwọn ọba nítorí kò ní mọ́ lọ́rùn ìbáraẹni lásán lọ. Mo lè kọ̀ǹtó ọmọ ogun, mo lè kọ̀ǹtó sọ́jà. Síbẹ̀ náà ẹni yóò tún lórí ìlú náà yóò sọ ẹ̀ ní ìgbòdì ìlú ìfọwọ́ ìjọba. Kọ́nà kọ́nà lọ. Mùsùlùmí ní omi kírun, ń dáwọ̀, ń yọ bàtà. Yóò tó bá àwọn àbá mi ọba tó ń tàjọ, yóò tún lọ ọ̀sẹ̀ bá nítorí bọ́lá tẹ̀lé bọ́lá tẹ̀lé lórí ipò iná tí ó ti agbára rẹ̀ ti kéré tí ó kò ní ẹ̀dá agbára tó fẹ̀ mọ́ gbogbo ẹgbẹ́ bá tó wà pàṣẹ sí ìdí ọba ti kẹsẹ́ lè bá ta ọ̀fẹ́lẹ̀ tó wá ní bọ́ọ̀sì náà tí bọ́ọ̀sì bá agbára fún ikú kò wúlò tó bá rí látẹ̀lé ẹ̀ ọ̀fẹ́ ìdíje agbára lọ. Ọba ní ìgbà wọn fẹ́ kọ́ ní ọwọ́ àtẹ̀jọ́ kọ́ kọ́lọ̀ kọ́ta ọlọ́run bá fẹ́ kí fata àwọn ìgbà ìkòlẹ̀ náà kù títóbi ìgbẹ́ Ọlọ́run òní aláṣẹ òdodo olọ́ba òdodo. Bẹ́ẹ̀ náà lọ́wọ́ bá sọ pé kúlẹ̀ àwùjọ bìnnà máàlìkì nà máàlìkì yẹn a máa túmọ̀ sí sọ́ọ́nù a máa tó ẹgbẹ́ lórí ìná.
Àìsí máa túmọ̀ sí aláṣẹ, àìsí máa túmọ̀ sí ọba. Ṣùgbọ́n tó túmọ̀ sí ni pé ẹ̀rọ ọba ní àlèmẹ́lì ẹ̀tọ́ tí àtẹ ń bẹ lọ́wọ́ rẹ̀ lórí ọmọ ẹ̀dẹ́ ènìyàn àti gbogbo ẹ̀dá yòókù. Bẹ́ẹ̀ náà ní Sọ́ọ̀tù Ráfíà ayé 16. Ọlọ́ni yọ̀wọ́ ọ̀hún bá ìlú nàlá yàtọ̀ àlọ́ ìdílé oúnjẹ liman al-mulku al-yawm lillahi al-wahid al-qahhar. Ọlọ́run wa nàbí sọ̀rọ̀ àlùfáà náà wọ́n ní kí ọjọ́ tí wọ́n yọ gbangba tọ́lọ́ jọ àìsí àwọn yẹn nínú ṣẹlẹ̀ tí ó ṣẹlẹ̀ bí àwọn wa rẹ̀ ní sàmà. Ọlọ́run kò kúkú kọ́ kọ́kọ́ rọ̀ ní tó dàbí màníyù. Lẹ́yìn ìgbà náà lọ́mọ ẹ̀dẹ́ yẹn máa yọ kú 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 nígbàdàn ti dá wa lẹ́sìn ní àkọ́kọ́. Àgbẹ̀dọ́ wà ń bẹ̀, gbogbo ẹ̀ náà wà ń bẹ̀ sáàbọ̀ wa sọ̀rọ̀ insha Allah. Ọlọ́ni yọ ọmọ ọdún bá àdìsú náà ìjọ tí wọ́n yọ níjọ́ ìgbà ìdíyàmà láyé fa alọ́lá àdìsí oúnjẹ yìí kò sí kẹta tí ó máa ń mọ́, kò sí kẹta tí ó máa ń mọ́ lọ́dọ̀ rẹ̀ yíyà nígbà tí koríko lọ́wọ́ ọlọ́ba àlejò láti káwọn láìka òkú ní tá a lọ́wọ́ ọdún lónìí, tá a lágbára lónìí, tá a ní àti yóò lónìí. Ọlọ́ba yóò wà fún ara rẹ̀ tẹ̀sí pé bí ìlà àríwá wà àdìrí kọ́. Owó ọlọ́ọ̀bá tó lórí ọba àtó ọba ẹyọ ọ̀kan tí òkú méjì tí ò sí rẹ̀ alẹ́kọ̀ọ́ ọba òkú máa ń tú láti ẹ̀dá ti tọ́lọ́. Ìtumọ̀ yìí ti pé àlùmáàlì yẹn ìtumọ̀ rẹ̀ ó kún kẹ́kẹ́ ju kákàndó màlíkù lọ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà wọ́n mọ̀ pé èyí ó kó tu sínú méjèèjì ìtumọ̀ rẹ̀ bàjẹ́. Gbogbo òkú lọ́ba, gbogbo òkú ní aláṣẹ pé kò sí kẹ̀kẹ́ tí o ìtumọ̀ rẹ̀ bàjẹ́ lẹ̀. Tòkí ìtumọ̀ rẹ̀ pé kìlá méjèèjì yìí náà olówó látọ̀dọ̀ ànábi wọ̀ sọ́lọ́ bá àyọ̀sánà òun náà ní ìtumọ̀ rẹ̀ ló sì ní ẹ̀. Agbẹ́mi ẹlẹ́ẹ̀kẹta òun náà ní pé lọ́dọ̀ àwọn onínáwó kí ni ìrọ́pù máa ń ìyàwó nìyí. Àtọ́gbẹ́ náà wà ní ìjọba tẹ̀lé fúlà pẹ̀lú AlhamduliLlahi rabbil alamin. Gbogbo ẹ̀yìn pátá ẹ̀tọ́ Ọlọ́run nígbà yẹn àyíjáwò lọ́wọ́ ẹ̀sùn ìfúra lùsì ní ọgbà kẹtọ̀rọ̀. Iná lọ́pàá tí rọ́bì náà gba kẹtọ̀rọ̀. Òun náà lọ́pàá tí ràmánì tó náà gba kẹtọ̀rọ̀ parí. Òun náà lọ́pàá tí rọ̀bì náà tó náà gba kẹtọ̀rọ̀ parí. Òun náà ló wá fà tí máàlìkì náà tó náà gba kẹtọ̀rọ̀. Kí túmọ̀ sí gbogbo ẹ̀ ọjọ́ ìròyìn kọ́lọ̀. Ọlọ́run yẹn ara ẹ̀ pẹ̀lú kóòlù ọ̀gbìn àlàyé. Olóyìn ara rẹ̀ pẹ̀lú àràmẹ́. Olóyìn ara rẹ̀ pẹ̀lú rọ̀bì ní sọ́ọ̀tù bá tẹ̀ náà. Ó tún wá lóyìn ara rẹ̀ pẹ̀lú máàlìkì. Sùkínú fúlàtù bá yà ó ní ó kọ mẹ́rin ta ìpàdé lẹ́nu ọ̀rọ̀ àtìláyé. Ńgbà wá ní máàlìkì tó wà láyé ìdárò tọ̀gbà kẹsìrọ̀ ọjọ́ mọ̀tọ́ àti yẹ́wò yẹn ní mọ̀tọ́ kìlẹ̀. Ìlọ́jọ́ mọ̀tọ́ ọ̀gbà kẹsìrọ̀. Òun náà yẹ́wò náà tó wá jẹ́ mọ̀tọ́ bíbí náà tó wá jẹ́ mọ̀tọ́ kìlẹ̀. Òun náà tó wá gbà kẹsìrọ̀. Máa ní ìyàwó mi di. Àwọn ìjẹ́ wọn sọ̀rọ̀ náà wọ́n lè máa fi bó ṣe wù wọ́n lórí ẹ̀wọ̀ ṣùgbọ́n pàṣẹ á méjì méjì ní máàlìkì tó kúrò kẹ́kọ̀ọ́ ìgbogbo kẹrà lórí lórí ipe máàlìkì yọ ọmọ ìdí. Agbẹ́rin ẹlẹ́ẹ̀kẹrin òun náà ní ká ṣe àyẹ̀wò bá ti máa ń ṣe gbólóhùn mẹ́ta lọ́nà àlejò láǹkó máàlìkì yọ ọmọ ìdí. Gbólóhùn yàrá wa lè nínú èdè wọn, gbólóhùn náà wà àlejò láti ń lò nínú ọ̀hán. Kọ́mọ̀ jẹ́ pé ìtumọ̀ tá a bá dé fún kàmínà kò ní bá mi mọ́ láàyè ní bẹ́ẹ̀ bá ti ṣe wàhálà lórí ẹ̀ níbi kíni níbi kíni láti ní àlàálà mi tẹ́lẹ̀ ní ìgbàgbọ́ láti mọ̀ fún àlàálà mi náà ìtumọ̀ ẹ̀yọ́ kan yóò máa gbé fún gbogbo àyè tí ò bá wọ̀ mí. Àyè ní èdè gbogbo ẹ̀dá wáyé.
Faddaltukum ala al-alamin. Tọ́lọ̀ sọ fún àwọn àgbà Ísírẹ́lì, àwọn Yahudi tó ń gbé òǹgbé ọlá wọn lórí gbogbo àwọn ẹgbẹ́ wà láti wọ̀ náà. Kì í ti kọ́ àkọlọ́ gbogbo láti wọn lórí gbogbo ẹ̀dá pátápátá, kò sí lọ́jọ́. Torí pé àgbáyé bẹ́ẹ̀ tó ń bẹ lọ́dọ̀ àwọn àbá lórí pé ká lọ́wọ́ láti táwọn ọmọ láyé ká ní àwọn èdè ní. Ìjà pẹ̀lú bẹ lọ́dọ̀ wọn lórí ẹ̀. Bóòlù ó ti wá fẹ́ sọ lọ́run pé àwọn bàtí ìsàyè àti gbogbo ẹ̀dá yòókù lọ tó tún wá gba àwọn láyé àti mọ̀. Bẹ́ẹ̀ náà sì ni ẹtí ìtàlẹ́ bí Ọlọ́run yàtọ̀ bá nàbí Ọlọ́run. Àtẹ́gbà Muhammad sallallahu alaihi wasallam oṣù lọ́lọ́kọ́ láwùjù nínú gbogbo ìyàrá ìyẹn lọ. Ànábì sallallahu alaihi wasallam pé ana sayyidu waladi Adam yawma al-qiyamah wala fakhra. Èmi àtiwájú gbogbo ọmọ ànábì Ádámù tí èdè ti bá àjọ àjọ ìgbà ìyá. Sọ̀rọ̀ sáfẹ́ tó bẹ̀ ní pé sábà àti ìtumọ̀ rẹ̀ gbé síra wọn tí ìbá ti àwọn ìtumọ̀ kan lọ́kàn sọ ní ẹ̀ sábà máa gbé gbogbo ẹ̀ sábà máa gbé lọ. Sọ̀rọ̀ tí ò ní bára wọn. Máìlì ìpìlẹ̀ báyìí nínú ìdílé abáwá lọ́dọ̀ àwọn tí sọ́ọ̀tù láti ní mọ́láka kí ìlú ní nǹkan kó ní nǹkan àti kó ní kàpá lórí ẹ̀ àti kó máa pàṣẹ lórí ẹ̀. Ẹ̀tọ́ wá ní láti ní máàlì àbẹ́tò ní àjọ láti ní máàlì. Tí ẹ bá fẹ́ mú ọlọ́ta rẹ̀, wọ́n sọ pé àlùmọ́lì tàbí àlùmílì. Àlùmọ́lì lọ́la àti àgbẹ̀. Àlùmílì náà ti túmọ̀ rẹ̀. Ìgbà yìí wọ́n ní àlùmílì ìpéyẹ̀ bá ní tọ́jú ọ̀nà olú wọn á máa túmọ̀ ẹ̀ sí àlùmílì. Ọlọ́run ló àwọn ọ̀sọ̀rọ̀ bá torí ní ti lórí ẹ̀ nínú Kùránì káàbọ̀ wà bá insha Allah ta'ala láwọn tó tún jẹ mọ́ sí wa àbí ìta fẹ́ ìyàtọ̀ láàárín káàkiri àti mí. Ṣùgbọ́n ní èdè lábáwá bẹ́ẹ̀ wọ́n fẹ́ gbé àkíkàtò ìmọ̀lù wọ́n sọ̀tọ̀ tó bẹ̀rẹ̀ àwọn ìwọ̀n náà ní ìlú bọ̀. Ìdí jẹ́ pé ọ̀la yìí onígbé yìí ní àtẹ sí báyìí má sí báyìí láàárín ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ti jẹ́ àlùmọ́lẹ́kù nìyẹn. Tí túmọ̀ sí pé ọlọ́ọ̀bà àlejòọlá onímọ̀ ẹni ti yẹ ọ́n sí nínú gbogbo ẹtí máa ń sọ kó lè sọ̀rọ̀ òní pàṣẹ kọ̀sẹ́ni kankan yóò lẹ́tọ̀ọ́ sí ẹ̀sán lọ́wọ́ àti àwọn ọlọ́ọ̀bà nìkan ni. Torí àwọn ọba sọ pé ìtumọ̀ máa ń yọ ọ́n sí yẹn oní ẹni àlùmẹ́tì fi yọ ọ́n sí ọlọ́ọ̀bà ní aláṣẹ ní ìjọ ẹ̀sán tí ń retí wa ọlọ́ọ̀dẹ́ ọ̀dà àwọn àjọ náà. Mọ́lẹ́kùn táwa mú yìí ó kó méjì nínú èdè lápáwá. Mọ́lẹ́kùn èyí túmọ̀ sí àtàmọ́lẹ́lú ọ̀pọ̀lọpọ̀ kéèyàn omi ìgbà tó di alábàárà lórí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì oní ní mọ́lẹ́kùn èyí túmọ̀ sí àìkúwà tí di agbára gángan. Ọ̀tọ̀ ní pé ká pé èmi mọ́ làwọn nǹkan yìí, èmi mo ti dọ́gba lórí ẹ̀. Ọ̀tọ̀ ní kéèyàn wá tẹ́kọ̀ọ́ ní agbára gángan. Ṣùgbọ́n náà wà ní ọlá tó ní wá kí òsì lè jù bẹ́ẹ̀. Olúwa ló ti gbogbo ẹ̀dá pátápátá oníẹ̀kùn alágbára lórí ẹ̀, olùpàṣẹ lórí ẹ̀. Níbi ìtumọ̀ alákọ̀ọ́kọ́, ìgbé kéèyàn ọjọ́ra ó jẹ ọjọ́ lọ́gà lórí nǹkan. Ọlọ́run ló fún wa ní àwọn àyè nínú Kùránì nínú ẹ̀ náà ní Sùrọ́tù Nàmì ayé àtàkìkọ́ nígbà tó ọlọ́ọ̀bà àdìgbọ́lá sọ̀rọ̀ nípa ìbílẹ̀ èyí ò sínú ìdáná ìlàwọ́ nípa ìsìnkú àwọn yìí. Àti wọn kọ̀rẹ́tì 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 ní ọ̀gbọ́ nígbà tí yẹn fi akọ sí ìgbà sí. Àwọn bàbá wa fi hàn bá tọ̀yàn bẹ́ẹ̀ níjọ́ náà tẹ̀lé wọ́n sì máa tò ní bíbí wọn ò ní pé báyìí. Bíbí yẹn máa ń so kẹ́sọ̀ ní dáadáa bó ti wà nínú ìṣẹ́lẹ̀ ìlágbára yẹn ó wà nínú àkọ́ mùsùlùmí. Gbogbo ẹ̀sìn ìjẹun wọ́ pátápátá kí èyí mo fojú rí kò sẹ́yìn ìjọba tó lè di pàṣẹ àti lórí tòbí lẹ́yìn ìtòní ọkọ rẹ̀ tó ká máa kọ̀ ẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wà ní sùkúl ní ìsìn lọ́dọ̀ wa ọ̀pọ̀lọpọ̀ sàmù wa àti àtọ́wà òbí wọn pé yàtọ̀ sí bá ń kọ́ ẹlẹ́kọ̀ọ́ sùkúl àákọ̀ rẹ̀ tó kọ́ wọn àbẹ̀rẹ̀ ẹsẹ̀ sí bẹ́ẹ̀ wá di lọ́nà sí Tó akọ́sí rẹ́jísítà kó tó di pé ń dé ibi tọ́ga tí wàá ní ilé kọ̀rẹ́tì mọ́. Ẹ̀jẹ̀ wàá di ọdún sí tó ọkùnkùn ẹ̀ yẹn. Tó ẹlòmíì mọ́mọ́ wá ó ní ọkọ̀ ọmọ ní ọkọ̀ ọmọ ní kíní kan ọkọ̀ bàbá rẹ̀ ní Abdulganiyu oníkà ti kọ́ fún mọ́ ti kọ́ bẹ̀rẹ̀ èmi ò sí lórí àgbà èmi ò sí lórí àgbà tẹ̀lé ní Abdulganiyu ni wọ́n bá ń sọ pé bàbá rẹ̀ ti kọ́ Abdulganiyu ti ayé ṣe lábàá bàbá lábàá tẹ̀lé wọn tó ti kú òun ọdọ́nù nígbà wàá tẹ̀lé nígbà wàá tẹ̀lé ìjọba Abdulganiyu lọ́wọ́ àbí ètò Abdulganiyu. Oríṣiríṣi bá ń kọ́ sáà tó lè. Níta mẹ́rin rẹ̀ ní pé Ọlọ́run ló máa lẹ́sìn tó ṣe ọjọ́ kó lórí ọba ní sábà ní ọba ní Ethiopia níjọ́ Ethiopia ní ẹ̀mí ọwà. Ó sì lè di iná àwọn ìgbìyànjú rẹ̀ apá kan bẹ ní Ethiopia, apá kan bẹ ní Yemen. Ọlọ́run á sọ fún apá rẹ̀ yí kọ́ láti iná lè kúlú kàìdá dábàá kọ́lé àtàní àfàdúrà وجعلوا عزة أهلها أذلة وكذلك يفعلون. Nígbà tí wọ́n á kúrò pé a àwọn èèyàn tó wọ́n bẹ̀ ànábi Ọlọ́run ní wọ́n tẹ̀lé ìlẹ̀ náà ní ó ní ọlọ́mọ ogun ó ní gbogbo ẹ̀ àti èèyàn àtàlẹ́nu àtẹ̀yẹ oríṣiríṣi náà àwọn olùkọ́ lọ́wọ́ ọ̀hún lè má láti sọ̀rọ̀ sọ̀rọ̀. Níbi tí wọ́n á ní kí làwọn ó ti di báyìí torí wọ́n ti ń súnmọ́ àwọn bọ̀. Àwọn èèyàn rẹ̀ bá wọn bá ti wájú. Tí wọ́n lọ bá nígbà wọn ti pàṣẹ sílẹ̀ ní àwọn alágbára. Ọmọ ìyá ti sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ ara rẹ̀ ẹ̀ obìnrin. Ọ̀yà ti làkẹ́kọ̀ọ́ ara rẹ̀ ìgbé. Ìnà ìwòlú kàyíjà àtàlù kọ́ríyàtà àfàlùhà. Táwọn ọlọ́ba lọ́ba àwọn ọba yìí tí àwọn tí alágbára rẹ̀ tí wọ́n bá ti wọ́n lóòlù wọ́n bàjẹ́ yìí. Wọ́n alúwà ìdáta àyíká àdìlà. Àwọn tí wọ́n tẹ̀ ní ìlú ẹ̀ wọ́n fi ẹ̀yẹ bẹ́rẹ̀ wákàtí àdìlà yẹn wọ́n á lù bí ẹ ti máa bẹ̀rù bí ẹ ti máa bẹ̀rù. Torí ẹ̀rọ wa pé òun ó fi ẹ̀dùn ránṣẹ́ sí ẹ̀. Tẹ́ bá ti wọ̀ ránṣẹ́ tẹ́ bá ti gbà á ti wà ní ọ̀rọ̀ rẹ̀ nù nítorí wá sí nìyẹn. Níta fẹ́ ló lẹ́ fi gbé Mẹ́ríkà tó sábà ẹ̀tọ́jú ọba ní sábà òun náà ní bèkìtì yẹn. Ọlọ́pàá ló gbọ́dọ̀ mọ̀lúkù ìní àgbà ọlọ́pàá ló fún àwọn ènìyàn Sùlẹ̀mán gẹ́gẹ́ bí bèkìtì náà ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ti ní àwọn Britain nígbà táwọn náà jẹ gàba lórí ìyá àwọn ọba lọ́ba wọn ò ní ìmọ̀ ọ̀tá tẹ̀lé wọn mọ́. Nígbà wọn sì tún lọ ká ní gbogbo ẹ̀ táwọn àgbẹ̀ ilé ẹ̀ tó kù wọ́n ti àwa àwọn tó yẹ pé wọ́n wà lórí àti wọn. Wọ́n wà lórí àti wọn ìyẹn wa lórí ìjọba. Lẹ́wọ̀n àwọn ọgbọ́n pé ọmọ ọdún 20 kìíní tẹ̀ka kìíní lórí pírẹ́sidẹ́ntì nígbà náà. Nígbà tó wà lórí àti wọn lọ, àwọn tó wà lórí àti wọn ti dàgbà. Ṣùgbọ́n ní ìsìn àgbàlagbà ló kú ní ìsìn torí pé àwọn tí wọ́n wà lórí àti wọn lákọ̀ọ́kọ́ náà àwọn náà tó ti dàgbà ní ìsìn. Wọ́n yìí ti lọ sí ìsìn àwọn ìyàtà rẹ̀. Níbi láti ní jìnnà kọ́lọ́kọ́ padà wá. Bẹ́ẹ̀ náà nígbà táwọn alẹ́ sàwọ́ ìlà nínú tó dun àwọn èèyàn ìgbẹ́ sọ ó náà ní kò sí ẹ̀kọ́ ọdún fún ìgbà táwọn èèyàn ní wọn. Nígbà bá ti kọ̀ bá di sẹkẹ́yàtì tí wọ́n kọ̀ bá di Àbújá tí ẹ̀kọ́ rẹ́kọ̀dọ̀ tí ọ̀pọ̀ òdodo bí nígbà tí mo ló ti kọ́pì rẹ̀ lọ. Ibi tó ti lápọ̀ sí tí wọ́n kọ̀ bàbá yẹn wà ibẹ̀ wọ́n ti kọ̀ bá ìlú rẹ̀ ní túmọ̀ yẹn. Kì í wọ́n gbé ní nǹkan rẹ̀ kèjì ó gbé ọmọ dára tí ìyá ti tó bá ní sẹ́yìn ọ̀gbọ́dọ̀ lọ́dún ogun. Ìbẹ̀rẹ̀ èyí ó yí ọlẹ́ mọ́ ọ̀gbẹ́. Láàárín ọdún 2 wọ́n bẹ̀rẹ̀ wọ́n sì kọ́tọ̀ àwọn èèyàn tó kú lójú ogun àtàwọn tí wọ́n kú lẹ́yìn ogun wọ́n ti wọ́n fún mílíọ̀nù nílùú ìlà. Kọ́lọ̀ kọ́ sàánù ọ̀pọ̀ àtúbẹ̀ tí o. Iná ló ń bí àwọn ọmọ yòókù ló ń bí àwọn ọmọ yòókù ní gbogbo ẹ̀ lọ́wọ́ kọ́lọ̀ kọ́ sàánù wa kúrò. Lórí ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì kì í túmọ̀ sí pé ìlórí ọba ìtàwílẹ̀ ìjọba lórí náà. Ìlú ẹlẹ́ẹ̀kejì kì í túmọ̀ sí agbára ọlọ́ọ̀bá àdìjọlá ọ̀sọ́ nínú sọ́ọ̀tù Nàìjíríà tọ́lọ̀ ń sọ nípa àwọn àbí ìsọ̀rọ̀ yìí.
Ọlọ́ni wa ẹni kọ́ ọ́dà Musa lè káwọn níbi ayọ̀gún. وإذ قال موسى لقومه يا قوم اذكروا نعمة الله عليكم إذ جعل فيكم أنبياء وجعلكم ملوكا وآتاكم ما لم يؤت أحدا من العالمين. Ọlọ́ba àlejò lábẹ́ tó ń kán wọn létí. Nígbà tí Musa sọ fáwọn èèyàn rẹ̀ fẹ́ èèyàn mi ẹ̀ ń fi ọ̀rọ̀ Ọlọ́run tó ṣe fún yín. Nígbà tó náà ọba tó ṣe yín ní ànábì Ọlọ́run fi ànábì Ọlọ́run sínú yín wájú aláàbò olùkà Ọlọ́run àti iná lágbára lórí rẹ̀ èyí náà lágbára. Tí wọ́n máa dùn pé ànábì Ọlọ́run bẹ̀rẹ̀ àwọn bẹ́ẹ̀ ni àwọn tó lágbára dáwọn èèyàn mí lọ. Wàhálà ọmọ aláwọ̀ yóò di àdá mìíràn àdá mi. Ọlọ́run ti mú yín tó fún ẹnìkan nù àwọn àti wọ́n fún gbogbo ìyìn àtàjẹ́ síbẹ̀. Olóòtú nínú bàbá ìsirayà ànábì Ọlọ́run pọ̀ nínú wọn ju gbogbo wọn yòókù lọ. Lórí ẹ̀yà àti ìwọ̀n sọ́lọ́ bá àdúgbò àti máa ń ṣàdúrà. Ibi kọ́ lọ́n kó fi àlùbáríkà tó sí fún ó sì fi àlùbáríkà sí fámìlì òun, ó sì fi àlùbáríkà sí Ibrahim alayhi salatu wa salam àti fámìlì Ibrahim alayhi salatu wa salam. Èyí pé àwọn Yahudi yẹn látara Ànábì Ibrahim alayhi salatu wa salam yẹn, bẹ́ẹ̀ náà ni ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Níta fẹ́ẹ́ rẹ̀ ni pé múlùkù àmọ́ túmọ̀ sí àtàwẹ́lì kéèyàn ó sì jọba, bẹ́ẹ̀ náà sì ni a sì máa túmọ̀ sí o agbára lásán. Ètò túmọ̀ níbi mẹ́rin yọ ìdí òun náà ti àkọ́kọ́ ẹ̀gbẹ́ àlùmọ̀tàbọ̀ tó tóbi àbúrò wà ìdàgbù. Ẹ̀sùn ní pé òní ó máa lo dáwọ́là, ní ó máa lo agbára, ní ó máa pàṣẹ tó bá wù ní gbogbo àsìkò gbèlà àtúmọ̀ náà ní ìlà tí ọ̀sẹ̀ ìgbàjọ́ tó rárá ìwọ Ọlọ́run ò ní tẹ̀lé lórí ọ̀sẹ̀ nìkan lọ́lágbára rẹ̀ níjọ́ àdìgbè. Ṣùgbọ́n tí ayé yìí Ọlọ́run ti àṣẹ sọ́dọ̀ àwọn ènìyàn kan, òbí láti lórí ọmọ rẹ̀, láti lórí ìyàwó rẹ̀, mr gọ́fúnà láti lórí méjì rẹ̀, so mínísítà ọ̀nà láti nìkan, pírẹsidẹ́ntì ọ̀nà láti nìkan, àwọn akẹ́kọ̀ọ́ àwọn ọ̀dẹ̀ ní ìgbẹ́ fáwọn àwọn ọ̀dẹ̀ nàmbà wán táwọn pàṣẹ gbogbo àgbàlá yìí tí ìwà ẹgbẹ́ ọlọ́run àwọn àti ọ̀dẹ̀ tí gbogbo ayé ayọ́dẹ́ tó bí Ìbàdàn ní wọ́n bá ti gbàjọba rẹ̀. Ṣùgbọ́n wọ́n gbìyànjú ẹ̀ ní bàbá ti gbò lọ́dún lókè àti pé wọ́n gbìyànjú lóòótọ́. Ọbẹ̀ tí mo ní ọbẹ̀ tí mo gbogbo àgbáyé ní gbogbo lò. Ṣùgbọ́n àsìkò ọlọ́ọ̀ni wà tí ìkàlẹ̀ àyàmọ̀ nígbà àwíwá àlàyé náà yẹ́wò náà àbẹ́ ẹ̀kọ́ ọlọ́run wà tí ìkàlẹ̀ àyàmọ̀ nígbà àwíwá àlàyé náà. Àwọn ọjọ́ ayé o àwọn ìyílá àwọn èèyàn àdìgbò kò lẹ́yìn ọ̀rọ̀ lẹ́lẹ́ Ọlọ́run àìfẹ́ lọ́sọ̀ rẹ̀. Àtọ́jú wọn náà ní ìlú lọ́dọ̀ rẹ̀ tọ́lọ̀ bá sì di ìdí ayé ó kún bẹ́ẹ̀ Ọlọ́run tó lè gbé kó lọ́dọ̀ yẹn náà. Ètò àtàlẹ́ ìsìn ọjọ́ tí ó wúlò fáwọn ọmọ ẹ̀kọ́ lábá onáni mẹ́rìndínláwọ̀ láti lè má dàgbà aráàlú mẹ́ta ní mẹ́rin mímu láàmù àdínní àti káàmù. Tá a bá ti possibility sọ̀rọ̀ àbí àwọn aráàlú yẹn, probability lẹ́nu àwọn mathematics sọ̀rọ̀ àbí àwọn aráàlú yẹn, ìyẹn ti fa gbólóhùn mẹ́fà lọ́wọ́. Gbogbo mẹ́fẹ̀ẹ̀fà yẹn ọ̀tọ̀ àlẹ́ ìtumọ̀ ní mẹ́rin náà tọ́ka sí nípa wípé ọ̀tọ̀ àlẹ́ ìtumọ̀ tó ní ìjàmbá. Bí ọ̀rọ̀ àti ẹ̀sìn ọ̀tún máa làkàdá yẹn, ó túmọ̀ sí o tó ní ìjàmbá. Mọ́lá kàdéǹtì amúnyẹ̀mọ̀ alẹ́ ẹ̀kọ́ ni àwọn àti àkọ́kọ́ láàmú àti káàmù mọ́tẹ̀lẹ́ àwọn. Àlèwà ṣe ń ṣe pé nígbà bá mú mímu hàn kí ìparí ọ̀tẹ̀lẹ̀ káàmù tí láàmú wà láàárín kọ́kọ́ parí kọ́ni kíni o kọ́ni mákàlá. Mákàlá náà ní pé kí ìyọ̀ gbẹ́ omi inú kànga kó fi má sì nǹkan kan bẹ̀rẹ̀ tí àbílẹ̀ ẹ̀kọ́ kó pẹ̀lẹ́kẹ́tẹ́. Ìtumọ̀ mákàlá yẹn ní ìlera bá wa. Bí ìlà fẹ́ gbọ́n omi kànga ẹgbẹ́ orí ìdílé ọ̀nà ìjàmbá. Tọ́lá kúra àlèkò láàmú àlèkò láàmú tọ́jú ẹ̀kẹ́ ti di mọ́láka yẹn káfíńtì àkọ́kọ́ Káwá fi mímu àti káàpù káfílẹ̀ káyé ìjẹ́ wọ́n wà jẹ́ lámàkà. Lámàkà yẹn wọ́n sọ pé làmàkùlà àti nígbà tí ìbá ti kó fúláwà ọmọ omi tó ti kó sọ̀rọ̀ kó tó wá sí kó fi rọ̀ dáadáa kó jí mọ́ra wọn dáadáa, ìtumọ̀ lámàkà yẹn. Ẹni tí ó sì mú náà tó lóòrùn di agbára. Ẹlẹ́ẹ̀kẹrin alẹ́ẹ̀kẹrin náà sọ̀rọ̀ ẹ̀kẹta níta bá yọ mọ́làkà kúrò, ẹ̀kẹrin tá a bá ti mọ́làkà bá ti bẹ̀rẹ̀ wọn alẹ́ẹ̀kọ́ ni. Ẹlẹ́ẹ̀kẹrin oní àti kámọ́ láàmù tọ́wọ́ láàárín bí a ti ti di àkọ́kọ́ ta ní lámàkà kámọ́ láàmù sílẹ̀ ní mọ̀kámù sílẹ̀ láàárín ilé wọn káwá sí ìdí wọn kọjá lákàmọ́ lákàmọ́ oní àti fílọ̀ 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 báyìí pẹ̀lú àgbàdà àbí bẹ́ẹ̀ kọ́ fílọ̀ lẹ́sẹ̀. So bọ́ọ̀sì kẹ́ máa jáde onímọ̀pẹ̀ ní àlùmọ̀lá àkàmà. So bí ẹ bá ti gbá yẹn lẹ́sẹ̀ ọ̀là àkàmà rẹ̀ nìyẹn. Ìyẹn náà ní agbára tó ní agbára tó ní agbára. Àwọn àlejò fún káàpù tó parí o káàpù ti bẹ̀rẹ̀ káwá fi mímu àti láàmù kápítà yẹ káwá jẹ́ kámúlà pé kí nǹkan ó pé nígbà tí òun ti gbé lára kan tó bá tó fẹ́ yẹ́nyẹ́ òun náà láti pé kámúlà nínú ẹ̀ náà ní káàní ìlúwa àti àìsàmárì là tó ike pípé ẹsẹ̀lẹ́ǹtì ọlọ́ọ̀bá nìkan ló ní ìyẹn náà ní agbára bí ó ní agbára. Ètò parí rẹ̀ òun náà ní kámú tó wà mẹ́lọ tó wà ní ìparí rẹ̀ káfí síbẹ̀rẹ̀ káwá tí ń di láàmù àti káàpù ẹ̀ mímu àti káàpù káwá tí ń di ẹ̀dá wọn. So òun wà jẹ́ kí ni o yóò jẹ́ kálámù. So kálámù iná ní kí lọ sáré ìdìbò ó fi lò sí yàrá kẹ̀límù ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún bá ti dẹ̀nu. Ṣùgbọ́n tó bá tẹ̀ yí mọ̀ bá ẹ̀tọ́ lọ bá bọ̀rọ̀ tó nìyẹn. So ṣùgbọ́n sísọ̀rọ̀ àìsàn kí kálámù lásán àtọ̀dé kálámù àbíkájà yìí. Àtọ̀rọ̀ sísọ̀rọ̀ àtọ̀gbọ̀njẹ àtọ̀fàdékò oní àti onídìí agbára ní àbá wa sàmáṣàlì ẹ̀fọ́ mọ̀ pa nígbà dáadáa nínú kàṣáàbù ìní ọdún ìní tọ́lá fẹ́ kàṣẹ sí ọlọ́kà sàmáṣàlì o ìdí mẹ́rin náà fẹ́nu lé mi o. Máa má lọ sí pé wọ́n wá lẹ́gbẹ̀ẹ́ tẹ̀sí sàmáṣàlì wà lọ́mọ ká torí tó lè gbìyànjú lọ́nà tí yọ̀ wọ̀ fẹ́ káńpá torí àkídà ìdàníyà mẹ́fún àkídà àwọn ọ̀fẹ́síà tí ọ̀sán lára rẹ̀ nígbà tó ti tẹ̀sí ọ̀pọ̀lọpọ̀ àwọn àpáàtì ẹ̀ máa ń gbé ọ̀rọ̀ rẹ̀ wá tí wọ́n bá ti fura wọ́n lè fi gbé àkídà àwọn ọdún òní mọ́ láti ṣàlàyé nígbà tá a sọ̀rọ̀ fún àwọn ọ̀pọ̀ ìmọ̀ bá tẹ̀sí ẹ̀. So ó sì sọ̀rọ̀ ká ẹjẹ́ wà tó lọ́wọ́ dáadáa lọ́wọ́ àti lọ́wọ́ dáadáa òní ọkàn máa wò ọkàn máa àyè ní mọ̀ pé òun ti sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ kíkíní nítorí tọ́pọ̀ ti yọ̀rọ̀ wọn. Níta fẹ́ ló lẹ́yìn bí akọ́wà sàmákà ni ọkọ̀ ìpè gbogbo pàtọ́rọ̀ bá ti bẹ láàárín mọ́láka mẹ́fà gbogbo mẹ́fẹ̀ẹ̀fà onáà ní sẹ́kìlò ní tọ́ka sí ipe agbára ni. Káwá bọ́ ti fi gbólóhùn ẹlẹ́sìn tọ́nà ọba àdìsí ọ̀la ló onáà ní yọ̀. Yọ̀ọ̀mù àwọn tó ti ọjọ́ ọjọ́ mẹ́sìn ni, ṣùgbọ́n nígbà míì torí pé kí wọ́n gbà lérò ló ṣe kọ́ àkáǹtì yẹn wọ́n lè gbà lérò. À ń bọ̀ wá bí ẹ̀ṣá ọ̀la ọ̀gá rẹ̀ ó sì lè irú ẹ̀ náà ti mẹ́nu kọ́ ara irú ẹ̀ náà ti láyé láwọ̀ kì í ti gbé kọ́ àwọn àti táwa ní láti sí ọjọ́ lọ́dọ̀ wá gbàlẹ̀ pẹ̀lú máa ń yọ ìdí ìdílé bẹ́ẹ̀ lọ́kàn náà ní rárá o. Àdìgbò lọ́dọ̀ gbà lérò pẹ̀lú yọ̀ọ̀mù yẹn, ṣùgbọ́n yọ̀ọ̀mù ní ìdílé abáwá òun náà ní ògidì ọjọ́ kan ọjọ́ àsìkò tí ilẹ̀ ó fi yípo ha yóò fi yípo fúnra rẹ̀ yípo yípo ọ̀run ìyípo ojúmọ́ kan tí ó fi yípo tí ọ̀rá nìyí sáàpù kan òní ọjọ́ kan. Bó ti wá ní ìlú sún sísún rẹ̀ tó bá sún ìní òtún ní ọdún kan yípo tó tún wá padà sí ibi tó bẹ̀rẹ̀. So ṣùgbọ́n bí òde lábáwá bí wọ́n ti ń lò ní odidi ọjọ́ tó fi ṣe kọ́ ara bẹ́ẹ̀ ni wọ́n máa ń lò fún ojú ọjọ́. Ìyẹn ni pé tí àgbàdo àgbà ti yọ títí tí òun wọ̀ wọ́n máa ń lò ní yọ̀rọ̀ wọ́n ti dá òun ní òru yẹ. Tí fún ẹbí bí wọ́n ti ń lo yọ̀ọ̀kù odidi ọjọ́ wọ́n ti lò lóòrùn àrùn náà Wọ́n ń lò lórí àárò náà nígbà tí a ti lọ sọ́dọ̀ láàárín ọ̀gá àwọn tó ní yóò àkó àyè mọ̀lúùdì yẹ́wò mọ̀tàdì nìyí. Àkà ẹ̀rọ fún ọmọ níjọ́ ìgbé tá a dá jù. Tọ́ ọ bá fẹ́ ka ọjọ́ méje ìgbẹ́ kọ́ àsìkò pé ìbí òun yọ̀ jáde. Àìsí ìbẹ̀rẹ̀ lójú. Tọ́ ọ bá pa á sì kó ní ká àwọn ọmọ lórí. Ojú ọjọ́ tó wọ́n yẹn ju ẹ̀ táwọn yọ̀ lọ gẹ́gẹ́ iná làwọn fẹ́ràn. Tò bẹ́ẹ̀ náà ní báyìí jẹ́ òun ìdí òun tó bá yọ ọjọ́ náà kò tún ní wọ̀ ọ̀mọ́ láyé. Ojú ọjọ́ nìkan láti máa lò lọ tí ò ní sí òun ọ̀kálẹ̀ náà. Ọlọ́run wá tó ní máa ní ìyàwó mi di. Òun ni alágbára tí ó ti tó bá wù ní ojú ọjọ́ tí ibi tó àlejò àmọ́ ọjọ́ ẹ̀ka tí gbogbo wa ń retí tọ́lọ́dún náà dà fún wa. Tí ẹ bá mú yọ̀wò tí wọ́n ti ayé wà láàmú ibi àlìyọ̀wò ọ̀tọ́ka àtijọ́ ìdí wà lọ́wọ́. Lọ́sọ̀ pé àlìyọ̀wò máa àtúmọ̀tò lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islama dinan. Sẹ́yìn náà wọ́n kúrò rántí ìjọ tí ayé àwọn sọ̀kalẹ̀ wà nípa ọ̀sán sọ̀tàlá sí ìkàbà ọjọ́ àràbá yìí. Nígbà tí wọ́n ti ájì tí wọ́n wà ní àràbá. Ọlọ́run àti ti àlìyọ̀wò máa atmamtu lakum dinakum lọ́jọ́ òní mo ti pé ẹni ní fún yín wá àtúntò alẹ́ kù ní ìmọ̀jì mo ti pé ìrọ̀rá mi mo ti lẹ́kọ̀ọ́ ẹ fún yín wá ọdún tó láwọn ilé ìfẹ́lá àmàlì náà. Mo ti yọ sí Ìsìláàmù tèmi Ọlọ́run tó kọ́ máa jẹ́ ẹ̀sìn fún yín. Kálukú ló ní Ìsìláàmù tiẹ̀ o, abẹ́ ẹ̀rọ ni ẹ̀ dáàbò. Kálukú ló ní Ìsìláàmù tiẹ̀, Ìsìláàmù Ọlọ́run tó lọ́tọ̀, kálukú wá sí Ìsìláàmù tiẹ̀. Bí Ìsìláàmù wá sí irú náà láti ń jẹun. Bá a ní sèrò wa, bá a ní sàká wa, bá a ní sàwẹ̀ wa, bá a ní kú wa, Ìsìláàmù wa náà láti jẹun tí kálukú ní. Àwọn tàbí àti ìsọ̀rọ̀ bá àlùkò sára, kálukú wọn wá ní Ìsìláàmù wọn, wọ́n wá sí wọn tóbi Ọlọ́run wá tó wá ọ̀gbìn ìtura fún mi ní Ìsìláàmù àbí náà. Mo ti yọ sí ẹ̀sìn tèmi tí ṣe Ìsìláàmù ike ẹ̀sìn yìí ó ti di ẹ̀sìn fún yín, ẹ̀sìn gbé dà. Tòtí túmọ̀ ẹ̀kọ́ Ọlọ́run ti yọ sí ẹ̀sìn tí wọ́n wá báwọ̀ ó di tiwa ìgbà ọ̀la kò ní tiwa ọ̀dà ìdíyà ọ̀pọ̀lọpọ̀ yóò ń sọ̀rọ̀ ọjà àgbèrè. Nínú àyíká nínú ọ̀sán ọ̀la àyọ̀sẹ́lá oníkàlùkù nù tààrí ìdí ìrún lọ́wọ́ àyòkù yọ wá dàbí ẹ̀dá. Bọ́ọ̀bá ti lé nǹkan ìdùnnú ẹwà ní òòlù lára àwọn ẹ̀rọ àlọ́. Tọ́lá yẹ kó pàrọ̀ pàrọ̀ máa ń rán bí à ń tó sọ̀ dára lọ́sọ̀ náà já sáta ó ti wú ẹ̀ lórí kírun. Òwò lórí ẹ̀dá kan lọ́wọ́ ló ojú wò. Bí ẹ bá ti wá sí òwúrọ̀ àyè òwúrọ̀ ìrún rẹ̀ lọ síbi náà ló dáadáa. Tó inú òkè Ọlọ́run inú àwọn Ọlọ́run tí ìyọ̀mọ́ ní kan tó lọ Ọlọ́run jẹ́ àwọn ní kan tó láyé àti láyé ìyá wọn. Tó láti sọ pé Ìsìláàmù kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, Ìsìláàmù Ọlọ́run ọ̀tọ̀. Pẹ̀lú ẹ̀ka tó gbọ́dọ̀ tó gbé yà láàrin mùsùlùmí àti Ìsìláàmù. Fún èdè kankan náà. Náà láti tó sọ fún àwọn ẹlẹ́gbẹ́ cooperative àti ìgbà tó jẹ́ òní. Ìgbésẹ̀ ẹgbẹ́ ní Muslim cooperative ọ̀fẹ́ tàbí ẹgbẹ́ ní Islamic cooperative lọ. Torí tó bá kú bí ẹ̀ka àpò bẹ́ẹ̀ tẹ́ ní ìlú Islamic ẹ̀ẹ́dẹ̀jọ rẹ̀ wájú lọ. Kẹ́ẹ̀dẹ̀ ní Muslim bank ọ̀fẹ́ tàbí ẹgbẹ́ ní Islamic bank lọ. Torí tẹ́ bá sọ pé Islamic bank ó tún lè fi bọ́lá ní pẹ̀lú Islam tó mú wa. Ìdílé wa kú bí ẹ̀ka àpò bẹ́ẹ̀ ẹ̀rọ ìjọ ìwájú lọ. Ṣùgbọ́n Islam ò lè rọ́ọ̀nù kò lè ṣe Muslim mùsùlùmí lè ṣe lè rọ́ọ̀nù. Àwọn aláwọ̀ ní èdè wọn, wọn a máa sọ pé yọwọ́n àyámi, yọwọ́n àyámi, ọjọ́ kan tó bí àwọn ọjọ́ yìí, ọjọ́ tó bá yìí ní wọn sọ rẹ̀ ọ̀nà tó bá wọn. Lẹ́yìn ọ̀rọ̀ tó ọjọ́ kan ló wà táwọn ọjọ́ ti lọ, lọ́nà ìjà jẹ́ ìdí. Ẹlòmíì lọ́wọ́ àti ìgbọ́ àwọn ọmọ ìgbẹ́ àyà lọ sí àyè báyìí. Á àdúgbò dájú àkúrú. Yóò lọ tó ní tó ti kọjá. Lọ́wọ́ tó ta wà ìta ló ń gbèsè. Bẹ́ẹ̀ náà ni àyàwó làárọ̀ tá a máa ń ka dùn sílà ní àdá àbọ̀wọ̀ ẹ̀ tó ti tẹ̀lé láti gbèjà yíyà. Tá a bá ní àyàwó mà wọ́n tẹ́ kiri òun bí àyè àmì ńlá. Máa ná wọn létí nípa ìlà Ọlọ́run tó ti di àwọn èèyàn kan síwájú.
Ìwádìí gbọ́dọ̀ ní wọ́n máa ń nípa àwọn ọjọ́ Ọlọ́run ẹni gbọ́dọ̀ náà kò ní lè. Àyàmù yẹn, àwọn àyàmù wàhálì, àwọn ẹ̀sẹ̀ tó ṣẹlẹ̀ táwọn ọmọ tó sáájú bọ̀, àwọn èèyàn tó ti sáájú tọ́lọ̀ kó pa wọn bá wọn, Ọlọ́run ìlànà ní ìmọ̀ náà wọlé. Ó ti lè jẹ́ pé ìṣẹ̀lẹ̀ náà lọ́lọ́run ti mú wọn. Gẹ́gẹ́ bá ti tọ́ka ní sọ́ọ̀tì Ibrahim àyà náà, ọlọ́run wọn làkọ́lé àlùfáàdínà Mùsá bí àyà tìǹà àti àkàrí káwọ́ mọ́gà ní nínú ìgbòrò ìlà nùnú wọ́dà kiri wọn bí àyà ńlá iná fi dàríkà láyà tí lè صبار شكور. Ọlọ́ni òǹkúra ìpè òkúra Mùsá pẹ̀lú àwọn ohun àmì lórí oríṣiríṣi àmì lọ́nà fún Mùsá lórí ìfẹ̀rẹ̀ àwọ̀. Ìfẹ̀rẹ̀ ọ̀dọ́ ìgbọ̀n ní bọ̀ ọlọ́wọ́ àwọn àmì oríṣiríṣi láàyè ní Ọlọ́run títí wà áyá sí wọn àmì mẹ́sàn-án. Léra wọn oṣù ìdúró Mùsá sọ̀rọ̀ ìfẹ̀rẹ̀ àwọ̀ kó fi mọ̀ ká àdínbí Ọlọ́run. Ṣùgbọ́n kò torí ẹ̀ gbàgbọ́. Ọlọ́run wá ní ìwọ Mùsá àti káwọn kàdínà tó máa ń tilẹ̀ nà yóò àwọn èèyàn kó ní òkun ìdí fúnra wọn àti ẹ̀kọ́ ní ìlọ kọ́ wa máa lọ sí ìmọ̀lẹ̀ kó náà ní ìgbàgbọ́ òdodo. Wọ́n tẹ̀ tó tó kí ayé àmì là wọ́n á lọ sí àwọn àti Ọlọ́run ti báyìí. Ọlọ́run àwọn ọjọ́ Ọlọ́run àwọn Ọlọ́run àwọn àtòjẹ́ ti gbádùn àti àtòjẹ́ ti di àyè lábẹ́ fàáwọ̀. Ìyá ń pọ̀ ebi ìfẹ̀rẹ̀ àwọn tó wọ́n máa pa gbogbo ọmọkùnrin ní ẹ̀fọ́ táwọn ọgbà ní ìfẹ́ ìdàgbà ìdílé ní ọmọ bá ntọ́nà fẹ́ sí ẹ̀dá lè yí lọ́wọ́. Àtùpà Ọlọ́run ní ọ̀nà tó lò ní Ìsìlámù wà àtùpà Ọlọ́run ní wọn á gbẹ́nu balẹ̀ Ọlọ́run fẹ́ fẹ́ bá nígbà ẹni bá rí ọ̀gbẹ́ ilẹ̀ kó mẹ́ Ọlọ́run kọ́ wọn fi ìṣọ́ ẹ̀ gbogbo wa. So nítorí àti pé ìta fẹ́ẹ́ bẹ̀rẹ̀ pé yọ̀wù nínú èdè lábáwá oríṣiríṣi oríṣiríṣi. Ṣùgbọ́n ìtọ́ka ìtàǹtọ̀ inú òun náà ní àsìkò ìjọ àjíǹde, àsìkò ìjọ ẹ̀san lọ́nà tó máa ń níbi ìyàwó ìdí ìwà ní ọjọ́ kan, ṣùgbọ́n lọ́nà ti lọ ọjọ́ náà ní òun tó bá ti yọ ọjọ́ náà kò ní wọ̀. Àdébọ̀ sọ̀rọ̀ láàyè ọ̀sọ́dọ̀ náà àti tó ti ṣàlàyé fún wa pé òògùn ó bu ẹlòmíì yóò bòde ọ̀rọ̀ ẹlòmíì yóò bòde kókó tẹ̀ níjọba ìlà ìyá wọn bí tẹ́ ká ló bá tẹ̀lé ìyẹn tó di pé ká ló wọ ààyè díẹ̀ bóyá nìyẹn náà ni àbí nùnà ọlọ́kọ̀ọ́ bá kó náà. Àti ìfọlọ́ ló bẹ̀ oní àti káàkiri àjẹsà ẹ̀sán nínú ọ̀rọ̀ bá bá wa àti nínú kàkúrátà àwọn kàjọ àmọ́ ẹ̀sẹ̀ yìí nù ìlà ṣùgbọ́n bá ti jẹ gbèsè bẹ́ẹ̀ náà ló ti tán, lọ́ba ti jẹ gbèsè bẹ́ẹ̀ náà ló ti tán. So àtẹ́yìnù ìní gbèsè, àdínù oníjẹ́sìn, ó sì jẹ́ ní ó sì jẹ́ ẹ̀sán. Ṣùgbọ́n ìpìlẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí tí àwọn onímọ̀kọ́ yìí tó wà níjọ́ mọ̀kọ́ yìí tó wà yìí ti bá rẹ̀ gẹ́gẹ́ bí tó sọ àtàwọn ìgbà tó jọ. Láti fi aráàlú mẹ́ta náà ní onáà ní dáná dáná lè dínú. Onáà ní kéèyàn tẹ̀bà fún nǹkan. Torí ẹ̀ ní Ìsìlámù ó fi àdínú Ìsìlámù. Ẹ̀sìn tó yẹ kí èèyàn tẹ̀bà fún mi èyí ó gbọ́ tẹ̀lé ẹ̀rọ. Bẹ́ẹ̀ náà ní gàdá ẹ̀sán kò sí tọ́lẹ̀ ti fún ọ̀jọ́ kò ti tẹ́wájú. Kẹsàn-án ló dé kò ní sọ́ọ̀tì. Tọ́ba yẹ kó dáadáa ńlọ ìwájú ẹ̀sán ló bọ̀ òní fẹ́ ti pa rẹ̀. Tọ́ba tó yẹ kí aburú ńlọ ìwájú ẹ̀sán ló yẹ náà bọ̀ òní fẹ́ ti pa rẹ̀. Iná ló fi jẹ́ àti sòkò náà bá ìtumọ̀ bí rọra ẹni ilẹ̀ fún ìta ọba àlọ́. Ẹni tí Ọlọ́run sọ̀rọ̀ nù sọ́ọ̀tù Yusuf nípa àwọn ọmọ ìyá Yusuf tó ṣe pé wọ́n ju búníyàtìnù lẹ̀ alẹ́ ẹ̀kọ́ ni wọ́n padà sọ́dọ̀ bàbá wọn. Ọlọ́ni máa ń ká náà ní àkúrà afáwọ́ sí ìdílé máa lè kú. Yusuf ọ̀rọ̀ èdè pé sọ́gbà yóò lè tó kó ti ọmọ ìyá rẹ̀ bìlà ní kọ́ wá ìbọ̀ abẹ́ àṣẹ ọba àgbà náà sí èdè owó ilé òdodo. Ìyẹn tó kọ́ wá ìbọ̀ abẹ́ bí kọjá bí lọ́mọ gbàgbà fún lórí ẹ̀sìn rẹ̀ níṣe. So èyí tó yìnbọn bẹ́ẹ̀ ṣe ìtumọ̀ ìdílù náà nìyẹn.
Bẹ́ẹ̀ náà lọ́rọ̀ bá ní kọ́lá tó máa tó máa ní ìyàwó mi di. Òun ọmọ òun aláṣẹ níjọ́ tó gbé kálukú òní tọ́yì yóò tẹ̀ bá fún àtẹ̀tọ́ lọ́rùn mi. Lẹ́yìn rí láwọn àbọ̀ sí agbọ́nìkan insha Allah lọ́la onáà ní isti'malatu al-Qur'an lil-mal wa mushtaqatihi. So bí Qur'an bó ṣe lo àlìmáàlì nínú Qur'an àti àwọn míì ta àfàyọ́ bẹ̀ ètò gbogbo ayé láti mú wa, ṣùgbọ́n ìjọba súnmọ́ra wọn níwọ̀n bá díẹ̀ àti ìjọba yàtọ̀ síra wọn, àgbọ̀dọ̀ gbogbo àwọn yẹn tán kọ́lọ̀ tó wà rẹ̀ ìwọ̀n bá ká gbọ́ ìkọlọ̀ lé wúlò fún wa. Kọ́lọ̀ lé ti ọjọ́ àti ìyá wọn náà, kọ́lọ̀ lé ọjọ́ àwọn ajọ́ náà, kọ́lọ̀ kójọ ọjọ́ àwọn ajọ́ náà, kọ́lọ̀ kọ́ sàmójúkú fún wa ká tó kú, ó sì ṣàánú wa bàtà wà láàyè nígbà tá a bá kú tán lọ́la ìṣòro lọ́wọ́ dànù náà.
اللهم اهدنا فيمن هديت،